Buttermint for a perfect blend of unique, pleasurable taste.
Ìyá ọba, ṣé ò sí nǹkan ó jẹ́ ó gbé kinní kan ní láǹtà ni.
Ìkújẹ nìkan ní gbèsè ọ̀rọ̀ ta ládìbò fún nínú àwọn olùdíje ló ń kọ mí lóminú. Tálámọ̀ tí ò nífẹ̀ẹ́ àfijì lọ́kàn tí ò mọ ohun mèremère wọlé fún wa yàtọ̀ sí àfẹnuyẹran sọ́bẹ̀ tó kún gbòòrò.
Ṣé sórí yẹn?
Ṣèyí Àdìsá náà tún ni.
Tálábẹ́rẹ́ lókùn ún dì táwọn àgbààgbà tó fẹ́ ìlọsíwájú ìjọba ìbílẹ̀ Àfijó kí lẹ́yìn.
Tàtún wá ní bí ò ṣe Ṣèyí Àdìsá, àmọ́ ṣá.
Àmọ́ ṣá pé kí ni? Ó jẹ́ má bá wọn pẹ̀lú ọ̀bọ̀jẹ̀kọ. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lẹ́gbẹ́ òṣèlú tó fẹ́ ìlọsíwájú ìlú tòun ti mẹ̀kúnnù. Barrister Ṣèyí Àdìsá sì ní olùdíje wọn ní ìjọba ìbílẹ̀ Àfijó.
Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ni ìní mo wà yìí, àfẹnitẹ́rì ẹ̀ bá ti dàrú iná lè fọmọ Ìbàdàn sí é. Ẹ̀hẹ́n. Ébà ẹ̀hẹ́n. Máa lọ Skoda. Ẹ̀hẹ́n. Akọ́láwọlé, mo wà ń Bàdàn láàrin gbogbo Ìbàdàn, mo wà ń Fẹ́lẹ̀lẹ̀, ilé funfun bọ́láwú. Mo gbàgbára ń Bàdàn, mo gbàṣẹ lọ́yọ̀ọ́ Aláàfin, àtàṣe àtagbára ìwọ̀ nílé funfun bọ́láwú tá a gbé kalẹ̀ bí èrè. Kọ́lá Olóòtú mọ̀ jẹ́ olóòtú ọmọ àdábànjà. Ooo, èmi mọ̀ jẹ́ bẹ́ẹ̀. Oyè tó wọná ni kì í sóyè tí ò ní sàfúkẹ́ẹ̀tì, oyè tó ní sátífíkẹ́ẹ̀tì lélẹ́yìí. Láyé bàbá Azànkẹ́, bó bá fi ìyẹ̀jọyè táwọn ó ti gba gbogbo owó yóò á pè tó bá ti di bí ọ̀sẹ̀ kan. Ǹlẹ́ o, ǹlẹ́ mọdé yìí o, ẹ̀kú ọjọ́ mẹ́ta, oyè rẹ ò ní sàbúkẹ́ẹ̀tì o. Ọlọ́run ó bọ̀ ọ́ láti rí wówó wá wá gba sàbúkẹ́ẹ̀tì oyè rẹ o. Wọ́n wà á pé lẹ́yìn ọ̀gbọ́n ẹ̀kọ́ kàwé ní ṣùgbọ́n kàrẹ́kọ̀dọ̀ orí rẹ̀ tọrọjọ́ iwájú wọn irú wa ilé tí kò ń bẹ̀ wọ́n máa gboyè lọ́wọ́ rẹ o. Wá nǹkan díẹ̀ wàá bá wá fáwọn olóyè àtàwọn káńsù kan wá gba sàbúkẹ́ẹ̀tì rẹ o. Láyé Olúbàdàn Àṣàǹkẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fún yàn sàtífíkẹ́ẹ̀tì. Sàtífíkẹ́ẹ̀tì oyè mi wọ náà. Bá a sọ̀rọ̀ ọlẹ̀ Ìbàdàn, sàtífíkẹ́ẹ̀tì oyè mi ọ̀wọ́ náà tán yányán. Yóò dìtàn, gbogbo ẹ̀ ní ó padà dìtàn. Bó o la ṣe mú bàbá tí wọ́n ń pè ń Tàfà Adéoyè, bàbá tó ṣe pé tó bá kásẹ̀ òkè wọ́n wà tì, agbára jagbára lọ, èèyàn sì jẹ èèyàn lọ pẹ̀lú. Mójúbà fóbìn, obìnrin ló bí wa, ẹni tó bí ò lè mú Ọlọ́run ò tí ì ṣẹ̀dá olúwa ẹ̀. Ìyá mi nìyí. Ẹ igbó ó fi dúdú sọ alẹ́ ló kọ́ tá a pè yín òru, àjìntàgì ẹ̀gẹ̀ bọ́lẹ̀ ló kọ́ tá a pè yín àgbàlagbà. Kí dúdú ọlọ́kì mọ́lẹ̀ ó dé, obìnrin rúkúrúkú ọfẹ́ kọ́ lẹ́nu ni kò sì gbọ́dọ̀ ìsọ̀yè ìdà ilé àmù ìdà. Obìnrin kúkúrú rẹ̀gírẹ̀gí tí ń lọ nígbà ọjà bá tú ló kọ́ tá a pè yín ìyá mi eléyìí dẹ̀. Ẹgbẹ́ ńlọ́kè ẹ fà mí ọ lọ́wọ́, ẹ̀yin lẹ gbé mi òkè. Níjọ́ tóbìnrin bá ní háámí lórí èèyàn, gbogbo nǹkan ó sì yí padà. Ọdún 8 rèé o tí wọ́n ti ń ṣèjọba onígbàálẹ̀ ń òde sẹkítẹ́rìàtì. Àṣé ìjọba kan lè wà fún lórí àlééfà fọdún 8? Àpò yìí bẹ̀ ń ò sì lọ bẹ̀. Gbogbo tọ́lọ̀ ń ṣe fẹ́ni tí ń pò yí sẹkítẹ́rìàtì, ẹ̀yin ìyá mi ẹ̀ sì ní kí wọ́n ó ṣe fún mi. Àwọn awímúgùn kan pé ó ti dolóṣèlú, ó ti dìgbà ń gbò ní wàá dolóṣèlú.
Nígbà tí ìrí nǹkan jẹ ìǹṣòṣèlú. Máa lọ Skoda. Àkọ́láwọlé olóòtú ọmọ àdábánijà. Ẹ̀yìn kò dìgbà téèyàn bá tọ́lé olóṣèlú kéèyàn tó mèkì ẹ̀ láyé. Máa wọlé pòdúsà mi ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni máa wá wò mí báwọn nígbà tí iṣẹ́ tó bá gbomi mu ni. Kọ́lá Ládòkè. Àwọn yẹn dá pọ̀ láyé. Pòdúsà mi ọba ọ sọ̀rọ̀, gbogbo prógráàmù ọ dàrú mọ̀yàn lọ́kàn, kò ní mọ tí ń ṣe mọ́. Ṣùgbọ́n gbà tí ó da ayé Kọ́lá Ládòkè, òun ló di ká jókòó, ká fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ká fi sùúrù ṣàlàyé. Gbogbo tẹ́nìkan pariwo mọ́ ọ tó mọ̀ bínú sí, ó náà ní Kọ́lá Ládòkè ó wí fún ọ o, pẹ̀lú ẹ̀rín ló sì fi gbà á. Àgbékalẹ̀ lọ́sọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀já ṣe báyìí o, ohun tí ẹ̀rí táwọn mánéjìmẹ́ǹtì tún wí, ẹ̀yẹ ẹ̀ṣájà ṣe báyìí. Yóò sì blend ẹ lọ ibi tó ń fẹ́ wọn. Ẹ̀yin pòdúsà, ẹ̀yin ọ̀gá rédíò, ẹ kọ́sẹ̀ Kọ́lá Ládòkè. Tí n bá ń ta bí elépé, tí mo wà ń rédíò, tí mò ń jó bí iná, tí mò ń ràn bí òrùn, lọ́ọ́ máa wò mí lórí Kọ́lá Olóòtú live. 1.3K ní mo wà, 1,300, 1,500 ní ń wò mí lọ́wọ́lọ́wọ́ lórí Kọ́lá Olóòtú, tí gbogbo wọn sì fẹ́ máa bá ń sọ̀rọ̀. Ẹ jẹ́ máa ṣàlàyé fún yín o. Mò ń ṣàlàyé wípé Tàfá Adéoyè, gbajúgbajà Àgbẹ̀kọ̀yà tó lóògùn, bó o ní a ṣe mú Tàfá, á padà mú Tàfá tí kíkan ọ̀gbìn. Ẹ̀yin ìyá mi, ìbá yín o, mojúbà fómi, obìnrin ló bí wa. Ẹni tóbìnrin ò lè mú, Olúwa ò tí ì ṣẹ̀dá olúwa rẹ̀. Bí àwọn ìyá mi bá ní yóò dára fún ọ, yóò sì máa dára fún nítọ̀hún. À ń retí olóyè Ṣèyí Mákindé, gbajúgbajà olóṣèlú àgbáyé. Ó yé mi, mo mọ̀ bẹ́ẹ̀, mo wà lórí kí ìkànnì. Wòyí last week kọ́ èyí tí mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pẹ́ńkẹ́lẹ́ ẹ̀hún ti dolóṣèlú ìtọ́ba tó wí lónìí. Mo mọ̀, mo mọ̀. Kọ́lá Ládòkè, olóyè Ṣèyí Mákindé ń sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí. Tó bá wá wí bọ́ọ̀rù ti lóṣèlú, ó tún di ọlẹ́gbẹ́ alábùradà, ó ní ó ń gbálẹ̀ mò ń ṣe last week, ó tún pé mo ti ra bùradà lélẹ́yìí. Ẹ bí òun ni a ṣe mú bàbá tí wọ́n ń pè ní Tàfá Adéoyè. Ńgbà wọ́n lé wọn ò rí mú ìbọn ọ̀ràn Tàfá. Àmúgùn kan ní bá fa ń kọ́ọ̀bù sí bàbá lọ́wọ́, àwọn mùpó ní bá fa ń kọ́ọ̀bù sí bàbá lọ́wọ́, bàbá ṣe ha, àkọ́ọ̀bù sì já wélewèle, gbogbo ẹ̀ kán kùtùkùtù. Wọ́n tún mú ọ̀dà bóyá tọwọ́ lágbára rẹ̀ wà, ẹ dé tẹsẹ̀ mọ́ lẹ́sẹ̀ kẹ́ ẹ dé mọ́rin. Bàbá tún ní ha, gbogbo ẹ̀ tún ká, ó ní ẹ mọ́ fẹ̀wọ̀n ṣòfò. Àìmú bọ́ọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ní a nna yíbò kan wọ́n sì gbé bẹ̀. Ọ̀dẹ́ this man na juju man o.
Ó ń sọ fáwọn yòókù pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Nígbà àjọba amúnimóògùn, nígbà tí wọ́n wàá mú Tàfá, ọ̀nà tí wọ́n fẹ́ gbà mú Tàfá rèé o. Ohun tí wọ́n kàn ṣe rèé, wọ́n mú Tàfá lọ́sàn-án gan ọba Mákin, wọ́n mú kùtùkùtù ọba Ìgbò. Wọ́n ṣe mítìnì lóru ọ̀gànjọ́, àwọn àgbà ológun àti àwọn ọlọ́pàá. Bó bá rí báyìí, ta ló lè mú Tàfá? Wọ́n ní lágbájá ń bẹ̀ ń bẹ̀, ó fẹ́ gbàràwọ̀ obìnrin ni, ẹ lọ pè é wá. Ọlọ́pàá sì lè léyìn so lè mú Tàfá. Ẹ̀sìkìsà yín mú lọ́ba bẹ́rí fún ìràwọ̀ tó ti ń lé láti jó ní tó ṣe ẹ̀sáàmù fún, tó ń ṣe gbogbo ẹ̀ fún. Ọba ti rí Tàfá mú, á promote ẹ̀, double promotion ní fún ọ. Àwọn ẹ̀sìkìsà yín mú. Bàbá náà alákọ̀wé bá ń jùdí wéreke ń wájú bàbá. Ẹ̀sìkìsà bá mi tíṣà ní mí, bó láti rájò tí àwa yóò fi ní ká wa. Bàbá, mo tiẹ̀ láìkí yín bí wọ́n ṣe máa polongo yín ìpẹ́ ẹ̀ dáa yìí, ṣùgbọ́n yẹ kẹ́ ẹ mọ̀wé gẹ́gẹ́ bá a ṣe jẹ́ tíṣà yìí ká máa kọ́ yín. Ńgbà tẹ́ ẹ̀ kúkú fẹ́ rú wa, ẹ̀ ní rú wa ń yàwó. Bàbá ní ńgbà a lè rí ni àìsí yín àlè, àwa alágbára báyìí a gbọ́dọ̀ yàlé irú wa yìí sọ wàá fẹ́ wa ni. Bá mi tí mo bá wà nù sẹ́ẹ̀fì mi sọmọ yín, sẹ́ẹ̀ mọ̀ tọ́jú mi. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀yin alágbára lé o. Ẹ̀kín ló lè ń bi ọ̀rọ̀ àwọn alágbára sórí kiri wútò ń wò, ìbọn ò lè ràn mí tí n bá ti dè é mọ́ra. Ó sì jura rẹ̀ lẹ̀ fún Tàfá Adéoyè. Ó fẹ́ Tàfá gẹ́gẹ́ bí ìtàn àtẹnudẹ́nu tá a gbọ́. Ó fẹ́ Tàfá, fífẹ́ Tàfá tí ó fẹ́ Tàfá tán, ọba di èmi rèé ìwọ rèé. Ó wọlé. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà ó wọlé? Ọ̀sán kan òru kan, mọ̀ ń bọ̀, nǹkan kan ṣẹlẹ̀.
Ṣèyí Mákindé sóhun làwọn dìbò fún. Ṣèyí Mákindé sóhun làwọn dìbò fún. Àwa tí a fẹ́ kípìnlẹ̀ Ọ̀yọ́ tẹ̀síwájú. Àwa tí a fẹ́ kípìnlẹ̀ Ọ̀yọ́ gòkè àgbà. Ṣèyí Mákindé sóhun làwọn dìbò fún.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọn o. Ẹ dákun, bí nǹkan ṣe ń lọ yìí, bọ́bá dọjọ́ àbò gómìnà talẹ̀ yóò dìbò fún ná?
Èèyàn tó fọmọlúàbí joyè lọ́mọ àtòlú, bàbá falágídí jọba yóò bàlújẹ́. Gbogbo òkè ògùn parapọ̀, Ṣèyí Mákindé ńlá wa ó dìbò wa fún.
Ẹ dákun, ẹ̀yin ńkọ́?
Bọ́ bá jẹ́ pé ti alọ́yọ̀ọ́ Aláàfin àti gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá ni àti ìfẹnu kò pé Ṣèyí Mákindé là ń bá lọ.
Ìbàràpá méjèèjì náà ò jìyà mọ́, Ṣèyí Mákindé làwa ó tẹ̀ka fún pìn.
Èmi náà kàn ní bí yín ni gbogbo ìjọba ìbílẹ̀ pátápátá tí ń bẹ ń bàdàn, Ṣèyí Mákindé là á dìbò wa fún. Bọ́bá dọjọ́ ìdìbò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, ibi a bá ti rán umbrella, ibẹ̀ là á tẹ̀ sí.
Àwa tí a fẹ́ kípìnlẹ̀ Ọ̀yọ́ gòkè àgbà. Ṣèyí Mákindé sóhun làwọn dìbò fún.
Honourable No Sugar Added pẹ̀lú Budweiser ló tún ṣàgbékalẹ̀ àjọ̀dún Ìbàdàn.
Ní kankan ó ti délé mẹ́kò. Títọ́jú ọkọ̀ wá ju títọ́jú ẹ̀mí ọmọ ẹlòmíì lọ. Ọkọ̀ ń gbádùn, ọmọ èèyàn kò gbólótú. Kò sí méjì tí iléeṣẹ́ Artwork International Concept fi ń pàkíyèsí wá sí i wípé ká máa ṣàyẹ̀wò ara wa lóòrèkóòrè, ká máa torí à ń rajà tajà nájà lọ́rẹ̀ẹ́ kúkú òjijì láìròtì. Gbogbo èèyàn tí ń rìn kó sákósákó ló gbádùn o. Bó o bá gbàgbọ́, lọ yẹra rẹ wò ní Artwork International Concept lọ́fẹ̀ẹ́. Ìgbà yìí ló tó gbà pé àwọn ibìkan kù díẹ̀ lágọ̀ọ́ ara tí èyọjú gbéra sọ wọ́n pẹ̀lú ara rẹ tàfàlà. Ayé yìí dùn, ikú ọ̀dà. Kàn sí Artwork International Concept tó wà ní.
Láàrin wa, Ẹnjìnìà Ṣèyí Mákindé o, aláàánú wa ní gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀jẹ̀ fíìmù sanwó ẹ̀dìbò yìí kókó kẹ́kẹ́ fún Ẹnjìnìà Ṣèyí Mákindé lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ alábùradà. Gbogbo akẹ́kọ̀ọ́ jáde Bishop Philip Academy ló ń rọ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ẹ̀jẹ̀ dìbò wa lọ́pọ̀ yanturu fún Ẹnjìnìà Ṣèyí Mákindé, omi tuntun ìgbọ̀n tó sùn wá bọ̀. Olùkéde, àgbáríjọpọ̀ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ìwé Bishop Philip Academy, PDP power.
Èrè o, alágbègbè ọba lónìí ó dún sétí gbogbo alílé lóko nílùú Ìbàdàn, ní pàtàkì yọ àwa ti Ìbàdàn South Constituency 2 lélọ́gbọ̀n lára àwọn tó sojú wa ní House of Assembly nípìnlẹ̀ Ọ̀yọ́. Àwọn obìnrin náà máa pọ̀ jù bẹ́ẹ̀, àmọ́ ṣá o, lọ́tẹ̀ yìí gbogbo alágbọ́dọ̀ rí wípé àwọn obìnrin náà wà gba àsìkò youth flower ni mo fi ń fọwọ́ sọ̀yà wípé kájáde, ní pàtàkì jùlọ àwọn obìnrin tó jọ wájú àwọn ọmọ wa jẹ wá lógún àti gbogbo àwọn ọ̀dọ́. Honourable Ganiya Ọ̀làwòrè ọmọ òkú ọ̀run gẹ́gẹ́ bí honourable member ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fún Ìbàdàn South East Constituency 2. Tó bá jòjó òdìbò, ẹ má jẹ́ ká fowó tẹ̀ wá, ẹ jẹ́ ká sọ wípé Ganiya làwọn dìbò fún un nínú ẹgbẹ́ olóṣùṣù ọ̀wọ̀ APC. Choice 2019 tiwa rèé o. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká fọwọ́ tì lẹ́yìn kó lè débẹ̀, káwa náà lè ní aṣojú rere gẹ́gẹ́ bí wa. Ó sì tún jọ̀dọ̀ ó ní tẹríba. Honourable Ganiyat Ọ̀làwòrè as honourable member of Oyo State House of Assembly, Ìbàdàn South East Constituency 2, ájúṣe sí fún gbogbo wa. APC, change to next level.
Lagelu FM 96.7.
Ẹ mọ́ bínú, ibi a bá gbépo sílẹ̀ ràárìn. Ẹ wò mí, nígbà kan wà tá à ń ṣètò tó jẹ́ pé bá a bá lo advert ẹyọ kan bẹ̀ fà á, ó tún di 30 ìṣẹ́jú ká tún tó lò kan, àá tún lò ìkẹta, bíi mẹ́ta ni ó wà ń bẹ̀, ìkan wà ń bẹ̀rẹ̀, ìkan wà lọ́gbọ̀n ìṣẹ́jú, ìkan wà níparí ní wákàtí kan ó bá pé. Àwa náà là ń bẹ lọ́hùn jọ náà, aké a lọ báwọn àfa wípé kí owó sùn wá bọ̀, kọ́lá ó sùn wá bọ̀. Àwọn àfa àwọn gbàdúrà, àdúrà tákìlápá ṣe ní ẹ̀yìn Kàábà, ó mú mi yípo Kàábà àtàwáàfù ní ẹ̀ẹ̀méje méje lẹ́ẹ̀mẹ́ta, 21 times. Iṣẹ́ balẹ̀, iṣẹ́ dún. Àléfà Akínlápá o, àdúrà tí bàbá yín ṣe, àdúrà rẹ̀ ti gbà. Ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ dúpẹ́ fọlọ́run. Sùláìmọ́nà ọlọ́rẹ́, ọlọ́rẹ́ one, ọlọ́rẹ́ two, àléfà ọlọ́rẹ́, mo kí yín. Àbúrò yín Sùláìmọ́nù ọlọ́rẹ́, mo kí yín. Àdúrà tẹ́ ẹ ṣe ń jò ní gbogbo ẹ̀ ti gbà, ẹ dúpẹ́ fọlọ́run. Alhaji Tìjání Rédíò Nàìjíríà, àdúrà tẹ́ ẹ gbà ó ti gbà, ẹ dúpẹ́ fọlọ́run. Gbogbo ẹ̀yin wòlíì tẹ́ wà lórí òkè gàgàrà 16 tó yípo Ìbàdàn.
Àdúrà yín ti gbà, ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ dúpẹ́ fọlọ́run. Babaláwo àbọ̀rú ẹ̀ ń ṣègùn àbọ̀yè, ẹlẹ́ẹ̀dínlógún àbọ̀yè bọ́ síṣẹ́. Ìwúre yín ti gbà, ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yòrò, ẹ máa yọ̀rù, ẹ dúpẹ́ fọlọ́run. Mojúbà babaláwo àbọ̀rú, mojúbà ń ṣègùn àbọ̀yè, mojúbà ẹlẹ́ẹ̀dínlógún àbọ̀yè bọ́ síṣẹ́. Ibi aróko sí làáfà bọ̀ tì í sí Táíwò Kẹ́hìndé, ẹ̀ máa wọlé. Ẹ̀yin àwọn Táíwò Kẹ́hìndé. Béèyàn bá súnmọ́ mi, wọn ò gbọ́dọ̀ mọ̀ rí pa mi lára ẹ̀. Wọ́n ń ṣe tèmi, èmi náà ó sì ṣe tiwọn délẹ̀. Ẹ wo Bọ́lá Bọ̀lẹ́ǹtì, Bọ́lá Bọ̀lẹ́ǹtì ó súnmọ́ mi, gbogbo nǹkan rẹ̀ ṣèǹjì bírí. Ìmúlọlé alájò torí eléròkèrò níyín. Bọ́lá Bọ̀lẹ́ǹtì tó lé Bọ́lá Bọ̀lẹ́ǹtì. Àwọn èèyàn ní ọ̀rọ̀ wọ́n ní ẹ́pì lọ́wọ́. Ó ní olóòtú mọ nínú ọ̀mù. Ó ní bí n bá fọdídìí èèyàn jóògùn ṣé mo lọ lówó tó ọ ni. Èmi ò mú lọ́ọ̀bì kankan, ṣùgbọ́n èèyàn ò ní súnmọ́ mi kọ́ mọ́ mèékẹ́ ẹ̀. Èé ṣe tí Bọ́lá Bọ̀lẹ́ǹtì ò sunlé mọ́, ìyàwó ẹ̀ wá dẹni tí ń complain. Aláàjì ẹ̀ bá wí fọ́rẹ̀ yín, wọn ò mọ̀ wálé láti jẹta. Mo ní bẹ́ẹ̀ ṣe jọ ń wà nílé tẹ́lẹ̀, ọlá ìkẹ́ ọ̀dà àjọ mọ̀ wà ní àní wọ́n tiẹ̀ mọ̀ wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n tún ti rán mọ́ wá kásọ ńlé báyìí o. Wọ́n ní à ń léré ní Ṣàgámù. Mo ní ṣe àbọ̀ ọmọ kúkú tẹ̀lé lọ di eré rẹ̀ kó dúró sí dé àpótí. Rárá, àní ẹ mọ́ bá a sọ fún ọ kí wọ́n kàn mọ́ wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mùíbà dé fún Bọ́lá Bọ̀lẹ́ǹtì, ọdẹ ni tí gómìnà ń fowó wá pé ọkùnrin tí ń ṣeré níbi iwájú ọ̀dọ̀ wa yìí tí gbogbo èrò kún bí yìí tí gbogbo ilẹ̀ fàyà yìí, ẹ lọ pè wá kó náà dá sí rádì yìí. Ìlà fi ń pe Bọ́lá Bọ̀lẹ́ǹtì ní kánnakánná, torí wípé bí ẹyẹ míì bá yé ẹyin lẹ̀ tí kánnakánná bá bàlẹ̀, ẹyin ń ti di ti kánnakánná, ọ bàlẹ̀ rálì ní rálì bá di tiẹ̀. Gbogbo ohun tá a wí pẹ́ ọwọ́ rẹ̀ tẹ́ rí ọwọ́ méjèèjì bí ṣe ń fìkan mọ́ bùrẹ́là ní fìkan mú gbálẹ̀. Èyí tó bá ti wá ní ẹ̀ ń bá ti sọ káàdì tó bá ti sọ kí nínú àpótí ìdìbò rẹ̀, irú èyí tí mo gbé kalẹ̀ Wednesday yìí. Alẹ́ mi èso lóṣèlú, òṣèlú kíni ń ṣe ń dà yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ kà á fún yín, ẹni tí ó ṣòṣèlú yóò ráàyè. Èmi gan ráàyè ara mi. Tipátipá mo fi ń sunrun wákàtí 6. Mítìnì òru, mítìnì alẹ́, mítìnì ọ̀sán. Ẹ̀sìkìsà lágbájá ti la tán ọ àrí lánàá àtúnrí lónìí. Ẹ̀bọ́n lóṣèlú ọ̀bá ti máa rí èèyàn kí continuity ọ̀wà wọn kò ti la tán nu. Ẹ kúkú jẹ́ ń dúró láàyè mi. Ṣé ẹ rí ọ̀rọ̀ ń pa àwọn olóṣèlú ayé tí mò ń mú bọ̀? Bí wọ́n ṣe ti àwọn sọ́jà ọlọ́pàá, bí wọ́n ṣe ti obìnrin sí Tàfà Adéoyè ní. Tàfà Adéoyè náà ń gbá rẹ́súrẹ́sú, àwọn náà ń mọ́kọ̀ ọ̀rọ̀ oko. Alákọ̀wé àsẹ́yìn náà máa fàìn báyìí, alákọ̀wé àsẹ́yìn náà máa dá báyìí. Ẹ̀sìkìsà agbádá tẹ̀ wọ ẹ̀ ní wọrú rẹ̀ mọ́ o. Ń mú yín lọ́dọ̀ télọ̀ kan tó máa sọ rán. Ẹ ti rán sọ fọ́gà ọlọ́pàá, gbogbo ibẹ̀ wọ́n ń gbé Tàfà Adéoyè lọ. Àwọn ọ̀gá ọlọ́pàá kọ̀ọ̀kan náà rí i pé ọwọ́ ti tẹ bàbá yìí, ọwọ́ tẹ̀, ó ti wà nù kóòdì, ó ti ránú fíìmù wa. Nígbà tí ọwọ́ tẹ Tàfá, níjọ́ wọ́n mú Tàfá, gbogbo àwọn nǹkan ìmúṣagbára rẹ̀ lóbìnrin yìí ti mọ̀. Wo fìtílà yìí ò bá a bá ń jagun lọ, iná èyí kú ń bẹ̀ o. Ó sì obìnrin ó sì manipulate gbogbo àwọn ìyàwó tilé. Irú àwọn ìyàwó illiterate bá ní wọ́n máa dúró tì yín. Irú àwa tá a já lákọ̀wé báyìí tí mò ń wí náà nù, àkúkú mọ̀ tí wọ́n ń wọ̀ sọ́sọ́ tí wọ́n ń wọ mú mi káàkiri. Bóyá ẹ mọ̀ wí, bóyá ojú ti Tàfá John lẹ fi ń wò mí ni, ẹ mọ̀ wípé gbogbo nǹkan ti yàtọ̀. Ẹ bàbá ò rírú ẹ̀ rí nígbà ó ṣe pé àwọn obìnrin bàbá ní máa kówó fóbìnrin pé ìyá alágbájá ẹgbà, ìyá làkàṣègbè ẹgbà, obìnrin yìí ní tí máa kówó fún bàbá.
Bóbìnrin ṣe fáìn tó yìí kèé tún béèrè owó. Bí bàbá ṣe bọ́ sínú fíìmù ẹnu, ó gbé bàbá janto, ó di wọ̀ gbogbo agbára bàbá wọn mọ̀. Ẹjọ́ tí àwọn ọlọ́pàá dé ta bàbá ó débi kerewu tí ó mú kerewu kọ́ máa ta mọ́ra. Ah, ó di láwọ́. Ìyá alágbájá ń bo kínní wà ẹ̀yìn ìgbàdí mi dà, àbàǹtẹ́ dà níta-wí pẹ́. Ìyá alágbájá ọmọ lòun ń lọ ọjà lẹ́ẹ̀kan, ọjà bọ́ lọ́lọ́ sẹ́ẹ̀sì mọ̀ òun ò tiẹ̀ wá fi kò òun ò tiẹ̀ fi ṣe bójúbójú. Nígbà wọn ò mú bàbá débẹ̀, wọ́n bá ìyá alágbájá tí ń rìn lọ rìn bọ̀. Ìwọ náà ti gbọ́ ibi ìní ẹ̀ mọ̀ mú mi wá níta ni. Sit up, sit down. Àbẹ́ẹ̀dì mú ọ ní èmi mọ̀ ní èmi tàfá mọ̀ ní. Obìnrin ò ní mú yín. Bí Bùràtúndé ṣe gbọ́n tó, bó ṣe kó ń láyà jẹ tó, tí gbogbo ẹ̀ máa ń mú mi jìnnìjìnnì tó. Inú fíìmù Àdíjà Agbági lọ́rá sí. Ọgbọ́nú fíìmù Àdíjà Agbági ìyún ń parí iṣẹ́ rẹ̀. Bùràtúndé pẹ̀lú gbogbo làákàyè tí fi ń darí èmi tí mò ń darí ìlú. Omi ní wá rìmọ́ọ̀tù ẹ̀ ẹ́sìkìsà ẹ̀ gbọ́dọ̀ lọ́ọ̀dọ́ olóòtú lọ́la o. Àti ẹ̀dúpẹ́ wọ́n ti ń jẹ́ wọ́n wá ṣe prógráàmù báyìí. Ẹ bá wa bí Àdíjà Agbági kó fi páálí Bùrọ̀dátúndé lẹ̀ o. Ó ní báwọn méjèèjì ọ̀bá lọ Dubai, Bùrọ̀dátúndé ò lè dá lọ pé Bùrọ̀dátúndé fẹ́ lọ níyàwó ní Dubai ni.
Lórí ipò ẹni tó lo ipò rẹ̀ láti fa ọ̀pọ̀lọpọ̀ dókè, Adébáyọ̀ Abdulwaheed Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì, gbogbo abiyamọ ayé ẹ̀yin bọ̀rọ̀ gbogbo ẹni tọrọ yìí ọjọ́ iwájú àwọn ògo wẹrẹ àti àwọn àgbà mà ní ṣe pẹ̀lú ẹni tí ṣe aládarí wọn.
Ilé àdúrà ti ẹ̀ ti tán báyìí.
Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì mọ̀ nípa ètò ọrọ̀ ajé, bẹ́ẹ̀ ló mọ àwọn tá a lè tẹ̀lẹ́sẹ̀ mọ́lẹ̀ tí ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ fi rú gọ́gọ́ sí i. Kí ìjọba òkè àti ìpínlẹ̀ ó wà lẹ́gbẹ̀ẹ́ kan ṣoṣo, àǹfààní tí mú wọ̀lú òkèrè.
The first one.
Ẹ̀yin ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ àmọ́ iye wúrà tẹ́lẹ̀dá fi jíǹkí wa. Adébáyọ̀ Adélábù ò bínú ẹrú, bẹ́ẹ̀ ni kò bínú ọmọ. Káṣèlú kìlú rójú lógún.
First one. First track, first track.
Adélábù ní ẹ ò ní kábàámọ̀ tí ẹ bá ilé ṣe bẹ́ẹ̀ fún òun. Dìbò fún Báyọ̀ Adélábù lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC fún gómìnà ẹbí Ló ń kéde.
Bàbá kí rẹ̀ lẹ́ẹ̀kan bá ti Mo ní òkú rẹ̀ lẹ́ẹ̀kan bá ti di first track yẹn náà la máa lò.
Cool minty flow with some butter to go. Buttermint sweet, no blend sweeter than this.
Now grab a Cadbury Buttermint for a perfect blend of unique, pleasurable taste.
Gbogbo ọmọ ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá ní tilẹ̀ tó kọ ẹ wá gbọ́ o. Ẹ jẹ́ síra wa ní bẹ́rẹ̀ àgbàkọ́. Lórí ọ̀rọ̀ àwọn aṣojú wa nílẹ̀ ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó. Èèyàn tí ó ṣojú wa lọ́tẹ̀ yìí gbọ́dọ̀ ní àwọn àmúyẹ bíi ìwà ọmọlúwàbí, ìfarajìn, ìrónilágbára, ètò ìrànwọ́ fún àwọn ọgbọ́n, àkàndá ẹ̀dá, arúgbó àtàwọn ọmọ aláìníyà. Tó bá wà lọ́jọ́ ìbò sílẹ̀ ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀ka àtijọba àbílẹ̀ Ẹgbẹ́dá, ẹnìkan ṣoṣo tá a nígbàgbọ́ nínú ẹ̀ ní Ọ̀nàrẹ́bù Ọlámídé Ògúndòkun tínú ẹgbẹ́ òṣèlú ZLP, Zenith Labour Party. Ìwé méjì tí wọ́n bá fún yín, ìkejì tí lẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ààyè tó kẹ́yìn lọ́wọ́ sàlẹ̀ lọ́wọ́ ọ̀tún níbi tó ní àmì pupa, funfun àti gíríìnì tí wọ́n fi yẹ́lò gbá nísàlẹ̀ níbi tí gbogbo ènìyàn ti lókè ayọ̀. Àmì Zenith Labour Party nìyẹn.
Wọ́n ti rò pé
ZLP. Pátápátá lọ́wọ́ ọ̀tún ni ó.
Bàbá.
Kúrò lára ó dé ọjọ́ Àlàmísì gan lẹ́gbọ́ ìdáhùn sí ìbéèrè látẹnu ààrẹ àti olùdásílẹ̀ ẹgbẹ́ mẹ̀kúnnù kọyà ẹgbẹ́ Pillar Vision Foundation látẹnu àwọn aṣíwájú yín ní tìbútòrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti máa gbọ́ bẹ̀rẹ̀ láti aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ Àlàmísì ọjọ́ 7 oṣù tá a wà yìí ni o fún mẹ̀kúnnù tó ti ṣetán láti jáde kúrò nínú oko amúnisìn. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ yìí 09051.
226937 tàbí 07057117300. Ah, ó ti sú mi.
Dìbò fún PDP, tẹ̀ka fún ẹgbẹ́ ọlọ́mbrẹ́là.
Lagelu FM 96.7.
Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, ẹ má bínú, ẹ gbogbo òkéde tẹ̀ ń gbọ́, èmi nìkan kí mo ní gbogbo ẹ̀. Àwọn alágẹ̀lú yìí gan-an wọ́n sà ń kó wá kó wá kó wá ni. Ẹ jẹ́ máa ṣàlàyé fún yín bí wọ́n ṣe mú Tàfà Adéoyè ní ọwọ́ ọlọ́pàá tẹ̀ wọ́n ní kó wòkè kó wọlẹ̀. Tàfà ò ní òó kerewú rẹ tó ọ máa ń lò tó gbẹ́mìí lé níbo lọ́wà. Ó ní kerewú, ìwọ ṣe mọ̀ pé ò ní kerewú, èyí tó ń bọ̀ sọ ni kó máa dáhùn lóhùn, kerewú rẹ rèé o. Ayé o, bàǹtẹ́ rẹ tó ọ máa ń lò tóbi tó bá lóyún ò gbọ́dọ̀ pàdé rẹ lójú ọ̀nà tó jẹ́ pé ẹ bọ́ bá lóyún ó bá ẹsẹ̀ fẹ́ra kù oyún náà ó bàjẹ́, bàǹtẹ́ rẹ rèé o. Wọ́n fi gbogbo àjò hàn bàbá, wọ́n ní bàbá ó jókòó lẹ́yìn bẹ́ǹchì bí wọ́n ṣe mú bàbá nù. Àwọn tí wọ́n kọ́kọ́ jà fún mẹ̀kúnnù nù o. Àrí lára àwọn tó sọ pé àṣejù rẹ̀ náà pọ̀, àṣejù rẹ̀ náà pọ̀. So nìkan ni yọọ máa fẹ́ yàwó oríṣiríṣi, yọọ máa ti gbá, yọọ máa tàwọ́ àkúkú mọ ibi títí ń rówó bí ń gbowó lọ́wọ́ àwọn ìjọba ọ̀hún ni Ọlọ́run ti dàrin wọn rú, tirẹ́là ti gbàrin wọn kọjá. Ẹ bá kú lórí ọ̀rọ̀ Yorùbá, ẹgbẹ̀rún ségínìbí yóò sì gorí sàárè onítọ̀hún kọjá, wọn mọ̀ tọ̀ sórí sàárè rẹ̀. Lórí ọ̀rọ̀ ọmọ Ìbàdàn Ládélábù Adégòkè Pẹ́ńkẹ́lẹ́ mẹ́ẹ̀sì lọ́tán sí. Orí ọ̀rọ̀ Yorùbá ni Awólọ́wọ̀ kú sí. Akíntọ́lá bàbá lámilámi àrọ́lẹ̀ bàbá òkè, Akíntọ́lá bàájì ìjí olóòlà tí í sá kẹ́kẹ́, Akíntọ́lá ìjí olóòlà tí í bàbàjà, èdè sẹ́nu abẹ jẹ́jẹ́ jẹ́ olóòlà tí wà kọ́dẹ̀mú orí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́tán sí. Lẹ́nìí ẹ gbọ́ ẹ wọ́n mú olóyè Ọ̀túnba Christopher Alao Akala wá fún yín. Christopher Alao Akala, ẹ gbọ́, ẹ sì gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí mo ti fi wá Pẹ̀ǹkẹ̀lẹ̀ lẹ́nu wò lọ́sẹ̀ tó kọjá. Ẹ tún gbọ́ gbogbo àwọn nǹkan tí ẹ gbọ́ dáadáa, ẹ tún gbọ́. Arètí olóyè Ṣèyí Mákindé, gómìnà fún ẹgbẹ́ ọlọ́bùrẹ́là. Gbogbo ẹ̀ ní ó dìtàn ni mò ń mú bọ̀. Èéṣe tí ó dìtàn rèé.
Bógún bá jẹ́ lọ, ọgbọ̀n á máa jẹ bọ̀. Ṣé ẹ gbàgbé olóyè ẹ̀yìn Richard Akínjídé, òun pẹ̀lú olóyè Bọ́lá Ìgè ló forí gbárí. Richard Akínjídé òun gbé àpótí nínú ẹgbẹ́ onílé NPN. Olóyè Bọ́lá Ìgè òun gbàpótí níbi ẹgbẹ́ UPN, ẹgbẹ́ onímọ̀lẹ̀. Ó lọ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀, gbogbo wọn jọ ń bá fàájì bọ̀. Ẹni tó bá lọ lọ́ba kú, kò pẹ́ kò jìnnà. Wọ́n kàmpé lọ, kàmpé lọ, kàmpé lọ. Gbogbo wa la mọ̀ ń tó ṣẹlẹ̀ ńjọ́ náà. Bọ́lá Ìgè ló wọlé, Chief Richard Akínjídé ò wọlé. Bẹ́ẹ̀ bá gbàgbé, Richard Akínjídé ló ṣe lọ́ọ̀yà fún Ṣàgàrí níjọ́ tí wọ́n dájọ́ ń kóòtù, ní tí wọ́n fi dájọ́ 12 2/3. Wọ́n ní ìbò tó gbé Ṣàgàrí wọlé ọ̀tọ̀nà, àwọn ìbòhùn òkójú òṣùwọ̀n tó. Níjọ́ náà la mọ̀ wípé ẹ̀ńtọ́ bá jẹ́ lọ́ọ̀yà àtúmọ̀ mọ̀ sírò. Tòun ti blackboard lọ wá sí kóòtù, ó sì mú ṣọ́ọ̀kì lọ́wọ́, ó sì fi ń ṣàlàyé gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ó kó gbogbo Yorùbá lẹ́sẹ̀ mọ́lẹ̀, ọ̀dà Awólọ́wọ̀ ń jàkadì. Ẹ̀yin àkòní ànígbà ní àní ṣe àfipájánú àfọwọ́jánú ńjọ́ náà. Ṣàgàrí lọ́dún 4 rẹ̀ tán, 12 2/3. Ẹ ọ lọ bẹ́ẹ̀, ọ wà bẹ́ẹ̀. Ṣé ẹ gbàgbé Richard Akínjídé, òun bá Bọ́lá Ìgè forígbárí, Bọ́lá Ìgè wọlé. Wọ́n tún fẹ́ dìbò míì. Ìní mo fi bẹ̀rù ẹ̀yin òṣèlú. Ẹ̀yin òṣèlú lẹ nílẹ̀ mọ́ tí wọ́n ń pè nílẹ̀ mọ́. Bí ẹ bá lẹ nǹkan mọ́ àyàn, òun tó ń wò ní bọ́m̀bẹ̀. Irọ́ tó jọ ni Ọlọ́run má jẹ́ wọn pa fún ni. Wọ́n fẹ́ ṣe interview fún Bọ́lá Ìgè. Tí Bọ́lá Ìgè ní ń ṣe interview fún òun àtọmọlólú Olúnlọ́yọ̀ ni ó dìbò. Wọ́n bá ní nínú gbogbo kábínẹ̀tì yín, ọmọ Ìbàdàn mélòó ló wà ńbẹ̀? Sífù wá ní àwọn tó kójú òṣùwọ̀n náà la fi síbi kábínẹ̀tì wọn tí wọ́n ń ṣe kọmíṣánná kankan kó tó jáde ńbẹ̀. Mojúbà àwọn tí wọ́n mọ̀ broadcast news láì kò tí ì sáyé Facebook ńgbà náà. Ẹ̀yìn lórí fóònù olókùn sọ ọgbọ́n tí lágbájá wí. Wọ́n ló ní gbogbo ọmọ Ìbàdàn ò kójú òṣùwọ̀n. Wọ́n ló ní gbogbo ọmọ Ìbàdàn ò kójú òṣùwọ̀n. Ẹnu tí wọ́n sì yí ẹnu ọ̀hún bèrè. Ìbàdàn, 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 mojúbà lọ́wọ́ yín, mojúbà lọ́wọ́ Ìbàdàn. Ìbàdàn yí bìrì láàrin òru sàárọ̀ ọjọ́ kejì. Ẹ̀yin wọn lẹ́ẹ̀kọ́jú òṣùwọ̀n, ẹ lọ́ọ́ mọ́mọ́ lolú Olúnlọ́yọ̀ bí pòfẹ́sọ̀ ni. Ní a bá gbé ọmọ lolú Olúnlọ́yọ̀ kojú rẹ̀, wọn ò tiẹ̀ ní kàmpé kankan tí wọn ó ṣe ń gbà náà. Ẹ bá ti débi, ọmọ wa ní o, ẹjọ́ ó ṣe. Wọ́n là kójú òṣùwọ̀n, ọmọ wa ní o, ẹjọ́ ó ṣe. Èyí ò ní ẹ fi pa gbogbo tí ẹ lè máa béèrè lọ́wọ́ ẹni ẹlẹ́ni rẹ́. A fi hàn pé nìbàdàn ipa kójú òṣùwọ̀n, eré ni àwàdà ni. Ẹ wọ́n dìbò ọ̀hún tá mọ̀gánà yí sí Bọ́lá Ìgè borí rédíò. Ó ní ẹ pa àdá yín kó mú gánágánná, ẹ sì máa fi pẹ̀tẹ́pẹ̀tẹ́ rẹ̀ nà wọ́n ń dì gẹ́gẹ́ bí amòfin lọ́ọ̀yà torí ẹ pé kò pé ẹ máa sá wọn ládàá o, tọrọ mọ tí yòó jẹ́ nínú òfin Nàìjíríà. Ó ní ẹ pa àdá yín, àdá tí wọ́n fi nà yàn, tí wọ́n fi pẹ̀tẹ́pẹ̀tẹ́ rẹ̀ ó ṣe ní ìdí pípọ́n. Ẹ pa àdá yín kó mú gánágánná, ẹ sì máa fi pẹ̀tẹ́pẹ̀tẹ́ rẹ̀ nà wọ́n ń dì. Ìlú Ìwó, olódò ọba, ọmọ atẹnimẹrẹ, Ọ̀ṣun àtiwó àwa ń gbà kan náà, ìpínlẹ̀ kan náà là ń lò. Ṣé bí mo ṣe bá yín jẹ tó bá a ṣe sẹ́nu? Wọ́n ní bò báyìí lèmi Bọ́lá Ìgè ní, wọ́n ní iye ìbò báyìí ni àwọn ní. Ṣé bó ṣe rí nu? Ẹ̀pá ò bóró mọ́, eré ni àwàdà ni. Bí wọ́n bá ti fẹ́ jà, ẹ rọrọ́ kọ́nà orí tiyín, ẹ rọ́kọ̀ bá jẹ ilá, bá jẹ ilá, ẹ bá jẹ ilá tí ń ṣe gàngàn wá ní ọmọ wa lẹni tí ó wà ń bẹ̀ ẹjọ́ ṣe àsìkò rẹ̀ ni ó tù wá là o. Ọmọ wa lélẹ́yìí kèé ṣèjẹsà o. Ibi wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nu. Ẹ mú fún ọ, mú fún ọ, ẹ lọ pẹ mú fún torí gànàgànà tiẹ̀ lọ́pọ̀ jù. Ọmọ gáràjì ni ẹ pè wá o, mú fún.
Bá mi ní àárí ọ̀n gbọ́ kí ló dé tí ẹ ṣe jẹ́, tí ẹ ṣe jẹ́. Ṣé Ìjẹ̀ṣà ni ọmọ kọ́ sí ọmọ kọ́ sí ọmọ ìyá tiẹ̀, ọmọ wa lẹ́ńtọ́ wà ń bẹ̀ ẹjọ́ ṣe o ngbà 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 níta wínú ẹ sọ fún ọ lélẹ̀ kó fi ṣe bẹ̀ jẹ fún ìyàwó rẹ. Láti ọdún náà ní dìbò ṣebẹ̀ ti bẹ̀rẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá modernize ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá gbàgbé ẹgbẹ́ National Union tí ó wà ní gáràjì nísìn, àwọn kí ń lo dọ́là tẹ́lẹ̀ o. Ọ̀sán kan òru kan ni wọ́n lọ rèé rẹ́gísítà wọn, wọ́n fi wọ́n kanta ẹgbẹ́ tó wà ń ta ńgbà náà ni. Wọ́n sì jẹ lọ tí ẹgbẹ́ wọn sì gbẹ́sẹ̀ lé gbogbo gáràjì, wọ́n sì dá gáràjì ilẹ̀ fún wọn. Ibi tó sòódó sòódó wọ́n rí agbára ìjọba. Àti rí àwọn àjàn olóyè Mákindé àrí máa wọlé mọ́gàjí lásòmí ńbàdàn. Ẹjẹ́ akéde àti polówó ọjà, gbogbo ẹ̀ ní ó padà dìtàn. Èéṣe tí ó dìtàn. Ìbàdàn a máa yí nǹkan bìrì tí nǹkan ó yí láàárọ̀ kó tó dalẹ́ tí ó yí. Tẹ́ ẹ̀ bá gbàgbé lọ́sẹ̀ tó kọjá tí mo mú Adébáyọ̀ Adélabú Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì wá, ó sọ oríṣiríṣi ọ̀rọ̀, gbogbo bí wọ́n ti ṣe lẹ̀ẹ́mọ̀ fún gbogbo bí wọ́n ti ṣe oríṣiríṣi lẹ̀ẹ́mọ̀. Ọlọ́run ní òkùnkùn kó mi yọ. Tí n bá rí invitation tí mo ti gbowó patí rẹ̀, àyà mi ó sì jákà. Wọ́n tún wá rán létí lórí ìtòlókù Mrs Florence Ọ̀nàọlápọ̀ Àkàndé, èmi àti Sunny Adé aníntàmúlẹ̀ ńbẹ̀. Ìyá yìí mo tiẹ̀ dúpẹ́, mo lọ bí ọjọ́ òbí rẹ̀. Ó dáa kéèyàn ọmọ ṣe ọjọ́ òbí ìyá yẹn. Tẹ́ ẹ bá ti rí wípé ó dàgbà dáadáa, ẹ pọ́n ìyá yín lé, ẹ wọṣọ tó dáa fún, ẹ pa àwọn ọ̀rẹ́ yín, ẹ pàlejò. Yóò ti ń rí bí ẹ ṣe sòkú òun nu. Kìí ṣe ìyá tẹ̀bí pa kú tẹ́ máa pe Barrister, tẹ́ máa pe Wàsíù Àyìndé, tẹ́ máa pe Sunny Adé o. Mò ń lọ wá, mò ń bọ̀ wá, gbogbo ẹ̀ ọ́ padà dìtàn. Ìtàn tí mò ń mú bọ̀ tí Bọ́lá Ìgè àtọmọlólú Olúnlọ́yọ̀ọ́ lọ wọlé ńgbà náà.
Awakọ̀ tó bá lè wá tẹ́tí lọ́nà platform ní Dubai ló tún Owó tó níye lówó àwọn òṣìṣẹ́ lọ́sàn.
Ìwé mi ẹ̀ rà.
Ẹ máa bọ̀ ọ́ wá ní káàbà nílùú Dubai.
Ojoojúmọ́ la yẹ ń pariwo ìlú le koko, ṣe mọ̀ pé bí èèyàn bá rẹ̀.
Kíní pọ̀ yílẹ̀.
Taylor.
10 minutes.
SMO Mustapha tó ti tú sílẹ̀ lọ́dún yìí o. Nínú
Aláyè lẹ́gbẹ̀ẹ́ fẹ́ẹ̀rù tó bí 10 minutes. Ó wà wọlé sí i. Wàá fọ̀rọ̀ pé wọlé.
Let my people go. Jẹ́ kí àwọn èèyàn mi lọ.
Má wọlé.
Ọjọ́ 3 tó gbẹ̀yìn lélẹ́yìí ní Wednesday 6 àti
Ṣé mo ní ẹ fún ọ lówó kan lánàá? Ó kọ́ wa.
Pàdánù olórí rẹ̀ ní Kọ́ládé Ọlágúnjú kẹ̀jẹ́ kájọ pàwọ́pọ̀ káwọn lọ sojú wa nílé ìgbìmọ̀ asòfin ìjọba àbílẹ̀ Akínyẹlé lẹ́kùn ìdìbò kìíní. ZLP ẹgbẹ́ tí Kọ́ládé fẹ́ fi dìbò. Kọ́ládé ti so mèremère sẹ́pẹ́ ẹ̀rọ amúnáwá transformer la fẹ́ sọ àbí gbẹ̀gàdé ẹ̀rọ bọ́ òun. Kọ́ládé Ọlágúnjú ìwọ la fẹ́ tó wá sojú wa lẹ́ẹ̀kan sí lẹ́kùn ìdìbò ìjọba àbílẹ̀ Akínyẹlé kìíní. Ẹgbẹ́ Sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Ládọjà, Zenith Labour Party lẹ́gbẹ́ wa. Ìsàlẹ̀ pátápátá nínú ballot paper òlẹ́nu tẹ̀ka sí tó bá di ọjọ́ Sátidé. ZLP Greater Nigeria.
Nàìjíríà, níbo lẹ́ ń lọ?
Ok, níbo là ń lọ? Jẹ́ ká jọ sọ Nàìjíríà.
Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà.
Ẹ̀hẹ́n. Ó dà bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Chief Mrs. Florence Ọ̀nàlápọ̀ Àkàndé. Ní Ọ̀dẹ́kúnlé, màmá ẹ̀ bóni aláṣọ ń gbági. Mò ń bọ̀ wá, èmi àti King Sunny Adé á mú nǹkan ńlẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ máa ṣàlàyé fún yín o. Ẹ̀hẹ́n. Ṣé ẹ gbàgbé tòǹdó State? Oǹdó àtèkìtì ló wà papọ̀ ńgbà náà láyé NPN, UPN. Bàbá Ajásin ní control gbogbo ọbẹ̀ ń tọ́wọ́ rẹ̀ rinlẹ̀ ńbẹ̀. Wọ́n wá rí wípé bí ọba ti sọ̀rọ̀ lọ́rọ̀ rẹ̀ rinlẹ̀, àwọn ẹgbẹ́ onílé wá wo sàkún pé kí la lè fi jẹ́ ráǹkì bàbá yìí, àgbà kúkú ti ń dé. Bí ẹ ṣe lọ rèé fa deputy rẹ̀ mọ́ra nu. Ọmọ borí owó, ìwọ ọlọ́mọdé ọgọ̀kú, ṣé wọn ò lè dá gómìnà ṣe ni tí bàbá ọmọ fi ọṣẹ ń sátayà? Gbogbo àlàáfíà, gbogbo àlùbáríkà tí ń wáyé, ọ̀dọ̀ bàbá ní lọ. Èṣù tórótóró, ṣé tórótóró tí ń fọ ibẹ̀ ló fẹ́ kú sí ni? Ìwọ náà gbàpọ̀ tí ìdìbò ká lágbára, ká lo gbogbo nǹkan, ká fi ọkàn ta bàbá yìí. Ẹ mẹ́ ẹ bá pé kínní owó táwa fi dìbò ńkọ́, àwa tá a pè á àmọ́ sáà ni wẹ̀yìn rẹ wò lọ́ba wẹ̀yìn lórí bọ́ọ̀sì bíi 40, bọ́ọ̀sì tuntun tuntun tó rí ńlẹ̀ ń á kọ ọkọ̀ rẹ̀ sí, á ya fọ́tò rẹ̀ sí. Ẹ̀mí ni ẹni wàá wọnú ọkọ̀ ọlọ́pàá tó wà lẹ́yìn, owó ló kúnnú ẹ̀. Bọ́ọ̀ bá ti ready kọ́ bọ̀wé fún wa, máa gbowó lọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ resign ní ìsìn. Èyí náà rówó lọ́ba ní òun ní láti sọ fún yín pé òun ọ̀bá bàbá Jásin ṣe mọ́, òun ti rí àwọn àléébù kan lára bàbá.
Rírí tí wọ́n ó rí báyìí, wọ́n kàn rí pósítà rẹ̀ lọ jáde lójijì ní para. Olóṣèlú, olóṣèlú, mo bẹ̀rù yín. Wọ́n á máa lẹ̀ nǹkan mọ́ èèyàn tí èèyàn ò sì ní bọ́m̀bẹ̀. Nígbà wọ́n lẹ̀ nǹkan mọ́ Ṣífù Ládọjà ńbàdàn, Ṣífù Ládọjà, àwọn àmọ́ àwọn tí wọ́n ṣe Ọlọ́run mọ̀ wọ́n. Wọ́n wá lọ rè ya Ṣífù Ládọjà, wọ́n wá ya fọ́tò rẹ̀, wọ́n gbé orí rẹ̀. Ayé ò tí ì mọ̀ wípé wọ́n ń ṣe tí wọ́n ń pè ní Photoshop ńgbà náà. Wọ́n gbórí rẹ̀ sẹ́nìkan tó wà nú aṣọ sẹ̀lẹ̀. Wọ́n ní Ràṣídì yìí ṣe mùsùlùmí òdodo. Èyí ò ní àkọ́kọ́ lẹ̀ ẹ́ mọ́. Bọ́ bá dàbí irọ́, fọ́tò tó yà ńgbà tí ń lọ sẹ̀lẹ̀ nì. Kò sí tí wọn ò lè sọ nípa èèyàn. Ẹ̀bí ń jò ní Adélábù wọn á kúlíkúlí, ó ní kí lòun ó fi kúlíkúlí, kí lòun ó fi gàrí sí, òun ọmọ nǹkan kan pa ẹ̀. Ẹ mọ̀ pé àwọn opponent gan-an, kò sí tí wọ́n èyí lẹ̀ mọ́ra wọn. Ẹni tí ń sọ ń pa Ṣèyí Mákindé náà, ẹ gbọ̀ngbà ọba dé nísìn. Oríṣiríṣi, oríṣiríṣi, oríṣiríṣi. Ẹ má torí òṣèlú lẹ́ni tí ọ̀dà mọ́ra yín. Bóṣèlú bá tán, ẹ padà sọ̀rẹ́. Ṣèyí ọmọ Mákindé ó ń lọ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ rántí ìgbà tí bàbá Láàmù òun àti Chief Ládọjà tí wọ́n fẹ́ Ràṣídì Ládọjà tí wọ́n ó dìbò, bó ṣe lé ńgbà náà náà ní tí gbogbo kálukú ọmọ bíi ìbò ọ́fíìsì. Mo rántí ńgbà tá a wà ní fíbà ńgbà náà náà kan bá ṣe kinní kan wúrúwúrú sí àwọn rédíò tá a ti ń sọ̀rọ̀. Bàbá Láàmú ní kí wọ́n pe gbogbo àwọn ọ̀gá rédíò wa, a bá lọ bẹ̀ àti gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Àwọn ọmọ tó rí yìí, àwọn ọmọ tèmi ni, àwọn ọmọ tí Ọlọ́run, àwọn ọmọ tọ́lọ́run ó jọ dáa fún yìí. Tí èèyàn bá nawọ́ kọ́wọ́ sí wọn, injury time láwa yìí ó ẹnu bàbá mo ti kọ́kọ́ gbé ìbò injury time láwa bí irú nísìn kẹ́nìkan wá pé ọwọ́ afẹ́ sọ̀yàn dọ̀tá gbogbo òṣìṣẹ́ rédíò àti tẹlifíṣàn. Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, jẹ́ wọn mọ̀ bá ṣe wọn lọ. Injury time láwa yìí ó. Ẹ wọ́n ń gbé lọ. Ẹ mọ́ gbàgbé pé bàbá Ọbásanjọ́ ìbà ó gbé bàbá Láàmù mọ́ra débi wípé tí Láàmù bá mọ̀ pé wọ́n gba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni kò ní gbà. Mi a bá ti dá òfin kan, wọ́n dá méjì kọ̀mpílìtì méjì, wọ́n dá, wọ́n gbé ti bàbá Láàmù fún àrẹ̀mú àgbà, àrẹ̀mú ọ̀dọ́, àrẹ̀mú ọmọdé, àrẹ̀mú àgbà. Wọ́n jọ ń fara wọn lọ́wọ́, wọ́n ń jó báyìí téèyàn ń wayò tí ó ta fún. Ẹ wọ́n bá fẹ́ lọ bìkan bí ìlú èbúté ẹ̀wọ̀n tí pòun láìkí bàálù wíwọ̀ mọ́ káàkiri pé ẹ pé Láàmù wá, ọjà àjọ lọ bí ẹni tó wá jẹ́ pọ́wọ́ ọ̀tún rẹ̀ lẹ́wà tẹ́jọ́ máa sọ̀rọ̀ lọ nínú lórí afẹ́fẹ́ bíi wákàtí 9, wákàtí 10 lórí afẹ́fẹ́ tẹ́ máa sọ bí ṣùṣe kú bó wá ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwọ náà lọ kájú òṣùwọ̀n, ìwọ ló lè ṣe, fọkàn rẹ balẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé òkì kan náà là ń jẹ́ tẹ́lẹ̀? Ẹ mú yàrá ti ẹ fi síbẹ̀, ẹ fi yàrá tèmi síbì. Tí wọ́n bá dòtẹ́ẹ̀lì ìlú tí wọ́n ń lọ nù nílùú èbó, bàbá ti jí làárọ̀, ṣé bàbá Láàmù lè mọ́ kírun? Bọ́ bá ti kásùn bá àtán, ẹ lẹ́ ọ̀gá wa ọ̀kìnní kankan kan. Ẹgbẹ́ ni ọ̀pápọ̀ kò lè ba àárín wa jẹ́, èmi rẹ̀ àárín wa ò lè bàjẹ́. Bí n bá ṣe dáadáa sí ọbọ̀ bá wù ọ́, lè darapọ̀ mẹ́gbẹ́ mi. Bàbá Láàmù ní ẹ yọ tẹ̀rẹ̀ ẹgbẹ́ ń kó ń bẹ̀. Èmi náà mọ̀ pé ò lè kó ẹgbẹ́ Awólọ́wọ̀, ẹ̀jẹ̀ rẹ̀ wà lára rẹ̀ láti kékeré. Ó sì sọ, bàbá yẹn sì mú, ó sì dọ́gbọ́n dọ́gbọ́n, wọ́n sì rí Láàmù lẹ́fàṣẹ́. Gbogbo ọgbọ́n tí Láàmú gbọ́n, gbogbo mọ̀tọ́mọ̀, gbogbo báyé ṣe kó jẹ tó lójú wa gbangba báyìí ni ìjọba fi bọ́ sọ́wọ́ olóyè Ràṣídì Ládọjà. Ẹ mọ̀ tí ẹ lẹ̀ mọ́ bàbá Láàmù láǹgbà náà lẹ́mọ̀ búkú ń bẹ lọ́wọ́ àwọn òṣèlú o. Nígbà wọn kọ́kọ́ parí iṣẹ́ bàbá Láàmù, ó kóṣù 6 tí wọ́n parí iṣẹ́ rẹ̀, wọ́n wá ní kẹ́nìkan lọ rẹ́ǹtì ilé sẹ́gbẹ̀ẹ́ ilé bàbá Láàmù. Ọba rẹ́ǹtì ilé, wọ́n ní kó na kínní signboard pure water, wọ́n fún lówó ọ̀rẹ́ ẹ́ńjìnì, ó ń ṣe pure water láì ní géèmì kankan tí wọ́n fẹ́ gbà ń bẹ̀. Òun tí ń rò pé ń ràn òun lọ́wọ́ ni. Wọ́n bá lè rí ládùúgbò ìfẹ́lẹ́lẹ̀ ń bẹ̀ láfẹ́, ẹ̀wọ̀n jò ń jìnnà sílé Láàmù.
Ọwọ́ à ń ṣe pure water, wọ́n ń kó jáde, wọ́n ń kó padà. Àwọn ti score tí wọ́n ń fẹ́. Wọ́n ní bá mi àmọ̀ tí kọ ó kọ kínní pure water wa tá a fẹ́ ṣe ẹ̀yìn sí kó kínní kan pure water. Ah, ó ṣe àkọrú ọkọ̀ ó kọ wọn mọ̀ sí létí àwọn èèyàn, ó sì pé Lamfet pure water, ẹ̀ tí ò sì dára rẹ̀ ní Lam pure water, Lam kínní kan, Lamfet pure water. Ó ti dá orúkọ náà dá, ẹ lọ́ọ́ fi tẹ ọ̀rá. Wọ́n tẹ ọ̀rá sára rẹ̀, wọ́n tẹ̀. Níjọ́ náà lọ́hùn, omi wọn, tí omi wọn láyé, ọ̀wọ́n lóde ọ̀run. Àwọn water corporation wọn ò rówó kí wọ́n mọ̀ kí gbogbo omi wọ́n mọ̀ pọ́ǹpù. Ìgboro Ìbàdàn á sì lè fomi ẹ̀rọ ṣeré. Bá a bá lọ sùkúù ńjọ́, á gbẹ́nu síbi ẹ̀rọ báyìí, rárá, á mú mi ẹ̀rọ, bá a bá ń bọ̀ á ṣiṣẹ́ ń bẹ̀. Lọ́ba di pé ẹ kọ́kọ́ wó mi lọ ọ̀nà kínní ni o, ọ̀nà géètì lómi tún wà o, ẹ máa lọ ọ̀nà lé bàbá yìí ṣe jẹ́, bàbá tó kù yìí ṣe jẹ́, ọ̀nà ilé Adélakùn, ọ̀nà ilé rẹ̀ lómi tún wà o. Tẹ́ ẹ bá ti wọ̀ sàlẹ̀ gẹ́rẹ́gẹ̀rẹ́ lọ́nà ìsàlẹ̀ ńbẹ̀ lómi wà, ẹ̀rọ mi kan ńbẹ̀ o. Èyí tẹ́ ń gbé àdúgbò Yemẹtu, ẹ máa lọ, omi kan wà ní wọ́n ti rómi kan níbi ìsàlẹ̀ òkè Àrẹ̀mọ, ẹ gòkè Àrẹ̀mọ nísàlẹ̀, omi wá wọn ara kan gbogbo Ìbàdàn. Ńgbà wọn ó fínísì bàbá láàmú láwọn ẹlẹ́mọ̀ tó burúkú jù, wọ́n bá ní wọ́n bá gbogbo èèyàn sọ̀rọ̀. Ẹ̀yin oníwèé ìròyìn, ẹ fẹ́ bóníwèé ìròyìn sọ̀rọ̀, ẹ bá yẹn sọ̀rọ̀. Wọ́n sì ti sọ bàbá láàmú pé téèyàn bá ń parọ́ mọ́ bàbá láàmú báyìí, inú ọmọ bí bàbá ẹ tí wọ́n ní tínú bá ti ń bí wọn, ẹ tún jù míì mọ́, tẹ́ bá ti jù míì mọ́ kò ní gẹ̀ẹ́tì ara ẹ mọ́. Ẹ kọ́kọ́ ju eléyìí, ẹ kọ́kọ́ ju eléyìí síwájú rẹ̀, tí ọba ti rú lọ́kùn òkè, ẹ kàn gbélé ilé ni. Ìpàdé bá dé, wọ́n ní wọ́n pàdé nílé akéde, wọ́n kó gbogbo wọn jọ́njọ́ náà. Wọ́n bá ní bọ̀dà, ẹ sì jẹ́ kí wọ́n mọ̀, ẹ sì jára àbàdàn oró mi mú sọ́dà bẹ́ẹ̀ tí gbogbo èèyàn ń gbọ́. Bómi ṣe wọ́n tó ń bàdàn ìsọdá, àwọn ọmọ tìyín sì mú mi nítorí pé ẹ̀dá lè ṣe omi ńlẹ̀, torí pé ń ṣe pure water kó lè máa ta ẹ̀ wá jẹ́ wọn pọ̀n ní fún Ìbàdàn. Òun náà bá na pure water lámkìnní kan òkè náírà dírẹ́sì fẹ́lẹ̀lẹ̀ lára rẹ̀, ẹgbẹ́ kìnní kan Lam Adesina close. Irọ́ tí jọ̀ọ̀yàn ọlọ́mọdé wọn pa á mọ́ èèyàn tí bàbá láàmú sì mọ nǹkan kan nípa pure water. Lẹ́mọ̀ ń bẹ lọ́wọ́ àwọn olóṣèlú tí wọ́n máa ń lẹ́mọ̀ èèyàn tí èèyàn ò ní bọ́ ń bẹ̀. Eré ni àwàdà ní ṣẹ́jú wa yìí, òun ni wọ́n fi gbàjọba kúrò lọ́wọ́ láàmú tó bọ́ sọ́wọ́ olóyè Rasidi Ládọjà. Nígbà wọ́n parí iṣẹ́ ti Rasidi Ládọjà, kí ni wọ́n fi parí ẹ̀ mọ́ ń bọ̀. Wọ́n parí iṣẹ́ Rasidi Ládọjà, olóyè Rasidi Ládọjà, òsì Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, kí ni wọ́n fi parí rẹ̀ mọ́ ń bọ̀.
Àjọ ọdún yìí mo dẹ̀ fẹ́ iléeṣẹ́ alálàájì tí ò ní fojú wa ráre tá à ní pẹ́ pẹ̀lú àṣepé iṣẹ́.
Ìyẹn ló rọrùn jù pẹ̀lú àṣẹ Ọlọ́run tẹ́ bá ti bá Baka Travel ìrìn àjò hajj.
Gbogbo Mùsùlùmí òdodo tó fẹ́ rìnrìn àjò Mẹ́kà nílànà súnà tànàbì láì ní tàràkà, Baka Travels lọ̀rọ̀ kan. Oúnjẹ ọ̀fẹ́ sí àárà ọ̀fẹ́ wà sí àtìgbàdégbà pẹ̀lú ilé tó súnmọ́ aláàmù pẹ́kípẹ́kí. Bẹ́ẹ̀ làǹfààní wà fẹ́yìn tá yóò gbà láti dúró pẹ́ ní Saudi. Ọjọ́ 15 péré lẹ́lò tẹ́sí ṣiṣẹ́ yín láṣẹ pé ìjókòó wà fún business class, executive tent láàfin.
Darling, ṣé ká tún honeymoon wa ṣe?
Fún kíni? Ṣé ó ṣe honeymoon lẹ́ẹ̀mejì ni? Èmi ò ráyè jàre.
My dear, wọ́n ṣe lẹ́rẹ̀wá ìta àdé máa ṣe this time around. Àrà ọ̀tọ̀ ni pẹ̀lú You Fit Fly special after vacations.
Special after vacation.
Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn o, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn adẹ́rìn pòṣónú àti lọ́tà kọ́kọ́ àti dé reloaded lélẹ́yìí.
Any motor they produce, una no go take picture. Una go write
In London.
Ọjọ́ 29 oṣù kẹta sọ́jọ́ 6 oṣù kẹrin ọdún 2019 ló máa wáyé. Orílẹ̀-èdè méjì pọ̀ ní Kenya àti Dubai. Ẹ̀rín àrídọ̀wẹ́kẹ̀ ló pàdé ìgbádùn.
Sì máa dùn sí i.
Ètò ìlera pẹ̀lú ẹ̀kọ́ Adélábù mẹ́tọ́ ó sì tún mẹ́tọ́.
Adélábù làbúdà bẹ́ òní.
Lábẹ́ àmì ọwọ́ ni ọ̀tẹ̀ kábáyà oníjàwá níta máa ṣẹ́.
Lábẹ́ àmì ọwọ́ ni ọ̀tẹ̀ ká.
Nàìjíríà. Níbo là ń lọ?
Nínú tí olóṣèlú máa ń lò against èèyàn lẹ́ẹ̀mọ́ jẹ́ number one. Wọ́n á máa lẹ̀lẹ̀kulẹ̀ mọ́ èèyàn. Wọ́n lẹ̀ mọ́ olóyè Rasidi Ládọjà nígbà tí ẹ̀ wọ́n ní òní ọ̀jẹ̀ wọn rán èèyàn mọ́kà mọ́ o. Òní ẹ̀ mọ́rin nìkan kan mọ́kà mọ́ o. Kàn ń jẹ́ Rasidi ní o, kiri yó ní o, kò ní jẹ́ aràn yín mọ́kà o. Ọwọ́ yìí ò lásán làwọn èèyàn bá ń ké tàfátì àdá ni ń fọwọ́ rẹ̀ lulẹ̀ mọ́ṣáláṣí ni ń fàtẹ́gùn sí i. Bọ́bá wa rí bẹ́ẹ̀, ta ni wọn ò lè lẹ́lẹ̀ mọ́ mọ́? Wọ́n lẹ́lẹ̀ mọ́ mọ́ gómìnà wa tó wà ńbẹ̀ yìí, olóyè wọ́n lẹ̀ mọ́ Akálà kó tó kan olóyè tí ó wà ńbẹ̀ yìí. Wọ́n ní Akálà, àwọn ọmọ yìí yọ pa wọ́n ni o, oúnjẹ tí ń gbé fáwọn ọmọ sùkúù ó fẹ́ pa wọ́n ni o. Ẹni ẹlẹ́ni Ẹ̀ náà ni wọ́n á kọ̀pí àìdíà rẹ̀ ní gbogbo àwọn èèyàn ń ṣe ń jẹ fọ́mọ sùkúù lọ́sùn ní nǹkan kan. Àwọn ọmọ mélòó ló wá kú lọ́sùn stéètì? Ẹni ẹlẹ́ni tó ṣe tiẹ̀ fọlọ́ ẹ mọ́jọ ọmọ yín ọlọ́lẹ̀ jẹ́ kínní àkàlà lọ́sàn-án gangan, gbogbo ìlú dàrú, wọn lọ mọ́mọ́ wọn kó sùkúù lẹ́mọ́ òṣèlú nù. Ó tún lọ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Abíọ́lá Ajímọ̀bí tó wà lórí àlééfà yìí, ṣé ẹ rántí àjàalẹ̀ ń sókà wọn lòun ló ní wọ́n mọ̀ kó èèyàn pamọ́ bẹ́ẹ̀ kó lè máa rí wọn fi ṣoògùn owó, pé wọ́n fi wọ́n ṣe ríṣùà ní o. Àbẹ́ ẹ̀ tún rí bí èèyàn ó tí orí èèyàn bá burú láyé, tó bá dípò gómìnà, kò yẹ kó tún máa wà wúre mọ́, àfi bórí rẹ̀ bá burú ló kù. Tí wọ́n bá búra fún èèyàn pé ó di gọ́fúnà lónìí, tó bá tún wà wúre, kí wọ́n fura sí pé nǹkan kan ti mọ́pọlọ ẹ̀. Owó kíni tó ń wá ṣe ẹ́sítá kóòdì ni ò rí ni? Bọ́ bá gbéra láti sìn tí bá ń lọ Mọ́kà, ìjọba ní ọ̀sán. Bọ́ bá gbéra láti bíi tí bá ń lọ Èkó, láti tó gèètì wọn ó ti máa ṣírò síwó kìlómítà tí ó rìn. Owó security vote ń bẹ̀ ń bẹ̀ kò lè ná tán. Ní àáfíyàn ṣoògùn owó sí àwọn pé wọ́n lẹ̀ mọ́ náà ń gbà náà ni wọ́n lẹ̀ mọ́ ni èyí tí à ń lẹ̀ mọ́ kálukú gbogbo àwọn wọ́n lè wò yàn sùnsùnsùn, kò sí tí wọ́n lè ṣe. Ní àìpẹ́ yìí òun làwọn ẹgbẹ́ ń dara pọ̀ mọ́ra wọn. Ẹ jẹ́ á gbọ́ èyí tí mo mú wá lọ́sẹ̀ tó kọjá nípa Adélabú Adégòkè Pẹ̀kẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì. Ó wá sórí ètò yìí, ẹ jẹ́ á gbọ́ díẹ̀. À ń retí olóyè Ṣèyí Mákindé.
Àtẹ̀yìn àbúrò mi gbogbo.
5 minutes la máa mú bẹ́ẹ̀.
5 minutes láàmú.
Torí time.
Bí ètò òṣèlú wa ti ń lọ, a rí wípé bàtà tí àwọn bàbá wa bọ́ sílẹ̀, bàbá Adélabú, ibi tó bá iṣẹ́ dé, ọjọ́ tó pè wọ́n, ó yẹ kí àwa náà ká tẹ̀síwájú.
Eba. Kábíyèsí.
Orí iṣẹ́. Bí ọ̀sẹ̀ ìjọba mẹ̀kúnnù tí ẹni ayé ó ṣe gbé tí ó rọrùn fún tara lé tara oko
Iṣẹ́ àná tó mèsì lọ́dọ̀ Àkàlà ni. Iṣẹ́ àná tó
Bá tó ní kí n ṣe kí n tó lọ.
ẹrú tọmọ torí bí àtàlejò lèmi ṣe.
Bá tó ní kí n ṣe kí n tó lọ.
Sílẹ̀ jẹ́ pé àsìkò tó láti wá lọ́wọ́ sí bí a ṣe sin àwọn èèyàn wa tó jẹ́ kí n fìwé sílẹ̀.
Kí ni èròǹgbà yín fún àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́ ẹ fi fẹ́ ṣòṣèlú, tẹ́ ẹ fi fẹ́ di gómìnà? Wọ́n ní Adélabú Adébáyọ̀ tí ò ṣe kánsílọ̀ rí, Báyọ̀ tí ò ṣalága ìjọba àbílẹ̀, Báyọ̀ ò ṣe House of Rep, kò Kò ṣe sẹ́nítọ̀ rí.
Honorable rí, kò ṣe sẹ́nétọ̀ rí. Bẹ́ẹ̀ni.
Èyí ṣe tó jẹ́ pé orí òkè lẹ ti mú un. Kí ni èròǹgbà yín fún àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́?
Ẹ ṣe ní kí n tó sọ èròǹgbà mi, ètò jáde ni pé lọ́jọ́ tèmi mi ò wá ṣe campaign torí ojú wa ti là.
Ojú ti là.
Ibi táyé kọjú sí, Ọlọ́run ló jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ̀yìn sí. Mo wá kí àwọn ẹlẹgbẹ́ mi lé ní àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ pé wọ́n kú oríire.
Oríire èwo bẹ́ẹ̀?
Oríire pé APC tí ó jẹ́ ìjọba ìpínlẹ̀.
Wọ́n kà á nù wé ni ìjọba APC ló mú wá. Wọ́n fẹ́ kí
Aláyé ṣe 5 minutes náà ní ká lọ àbí ká
Ó tilẹ̀ ti
Ọlọ́run ti fọ.
Lọ́sẹ̀ tó kọjá, ọ̀rọ̀ díẹ̀ nínú ọ̀rọ̀ tó sọ lẹ́gbọ̀n lọ́ba di bèrè làbá ń gbọ́ wípé olóyè Àkàlà Christopher Alao, Ọ̀túnba Christopher Alao Akala, ó ti darapọ̀ mọ́ Adélabú Pẹ̀kẹ́lẹ́. Wọ́n ní nǹkan dé o, kíní kankan kan o. Nígbà tí ó dàná gbẹ̀gẹ́dẹ́ gbiná o, bàbá Lam àbàbá ẹ Ládọjà àti àwọn ọkọ rẹ̀ Sàràfà ní o àti Láńlẹ́yìn, gbogbo wọn náà wọ́n lọ pe ìpàdé ní gbọ̀ngàn Ìyágànkú pé àwọn ti darapọ̀ mọ́ Ṣèyí Mákindé. Olóyè Ṣèyí Mákindé tá à ń retí yìí, ẹja sáré gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu Ọ̀túnba Christopher Alao Akala. Ẹ jẹ́ ká gbọ́kéde àti ìpolówó lẹ́yìn ìpolówó yẹn káwọn wọlé.
Àjíṣe bí Ọ̀yọ́ là rí, ẹ̀já sún lọ síwájú, ta ni ó bá wa ṣe? Ọmọdé làbú òun ló lè ṣe. Adébáyọ̀ tàwa ni o, Adébáyọ̀ tàwa ni o, láti ìlú Ìbàdàn tó fi dógò mọ́ṣọ́, Ìbàràpá ń kọ́ títí dókè Ògùn, padà sọ́yọ́ ilé, ìgbà ọ̀tún ti dé, ká máa gbádùn lókun. Adébáyọ̀ wọlé, Pẹ̀kẹ́lẹ́ Mẹ́sì ọrọ̀ ajé tó jọjú, ètò ẹ̀kọ́ tó péye lábẹ́ ẹgbẹ́ APC, ẹgbẹ́ onígbàlẹ̀.
Aláàjì, èmi àtàwọn ìyàwó mi a fẹ́ ṣe hajj ọdún yìí. Mo dẹ̀ fẹ́ lè ṣe alálàájì tí ò ní fojú wa ráre tá à ní pẹ́ pẹ̀lú àṣepé iṣẹ́.
Yìí ò ló rọrùn jù pẹ̀lú àṣẹ Ọlọ́run tẹ́ bá ti bá Baka Travel rìn àjò hajj. Gbogbo mùsùlùmí òdodo tó fẹ́ rìnrìn àjò Mẹ́kà nílànà súnà tànàbì láì ní tàràkà, Baka Travels lọ̀rọ̀ kan. Oúnjẹ ọ̀fẹ́, sí ara ọ̀fẹ́, wá sí àtìgbàdégbà.
Ṣé ń gbọ́ bá sí iná ń lò?
Ṣèlè Táyé Àkàndé, Adébísí Kọ́rẹ́ǹsì, Alhaji Rasidi Àyìndé Mèrèdè, Alhaji Sàràfà gbé ìbẹ̀ǹbẹ̀ òru ni wọ́n máa lùlù àlùjọ ọjọ́ ìbí sí wa ní Bàdí. Aago 10 àárọ̀ ní fàájì ó ti bẹ̀rẹ̀ ní Àlàdé Event Center, opposite Fagbem Filling Station, Lagos Ìbàdàn Expressway, Sẹ́yọ̀ Ìbàdàn láti sọjọ́ ìbí táàtún kó kásẹ̀tì orin jáde. Fún àlàyé, 08223616334. Ẹ̀jẹ̀ abẹ́jì rẹ̀ yọ̀.
Lagelu FM 96.7.
Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà.
Aha. Mò ń sọ̀rọ̀ bí wọ́n ṣe máa ń lẹ̀ ẹ́ mọ́, báwọn olóṣèlú ṣe máa ń lẹ̀ nǹkan mọ́ àyàn. Kò sẹ́ni tí wọn ò lè lẹ̀ ẹ́ mọ́. Ẹ̀yìn olóyè Ṣèyí Mákindé, ọlọ́mọjọ yàrá rẹ̀ sọ́nà 10 lẹ́ni ni. Ọ wà lÓgbómọ̀ṣọ́ táwọn kan ń declare fún lÓgbómọ̀ṣọ́. Ó ń bọ̀ láti ibẹ̀, yóò bọ́ sílé láàmù, gbogbo àwọn láàmù, gbogbo àwọn lamist pátápátá wọ́n tún ń declare, wọ́n wà nílé láàmù. Ẹ ṣáàjà gbọ́rọ̀ olóyè Christopher Lawakala náà. Ẹ̀já ẹ̀yìn awuyewuye tá à ń gbọ́ ni pé wọ́n ti wọ́ bẹ́ o, kò wọ́ bẹ́ o, ó ń ṣe gbá ni o, ọ̀sàwo ni o. Màá bi wọ́n léèrè wípé bàbá, ṣé ọ̀rọ̀ tá à ń gbọ́ ṣé òótọ́ ni àbírọ́?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, mo step down fún Adébáyọ̀ Adélábù.
Adébáyọ̀ Adélábù.
Ẹgbẹ́ APC. Èmi pẹ̀lú wọn jọ ní àṣepọ̀.
10 minutes, 10 minutes.
Ibà.
Ìjọ Sátidé tí
5 minutes.
Yóò nídìí pàtàkì.
Láti ṣe iṣẹ́ tó ṣe yẹn, yóò lò láti gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ ga.
Nípìn lẹ́yìn ìgbà tí ẹ darapọ̀ mọ́ Adélabú yìí lẹ tó rí àwọn àṣeyege rẹ̀ ní, àbí kẹ́ ẹ tó darapọ̀ mọ́ APC?
Nígbà tí ayọ̀ àbí ayọ̀ ti àṣepọ̀, wọ́n mọ̀ tó kó mọ̀ darapọ̀ nígbà tí a sì
Ẹgbà ẹ gbogbo ẹ̀ lágbọ́ bí ẹ ti á fi bàálù gbé yín, tí ẹ wá fi bàálù, wọ́n ti ẹ̀ròyìn, wọ́n ní bàálù rẹ̀ wọ́n lọ́ọ̀ni òjò ọjà, wọ́n ní gbogbo tí wọ́n dì inú bàálù pé wọ́n gbé gbà tí wọ́n balẹ̀ báyìí, wọ́n kọ́kọ́ fọ́n sí rí pé bàálù ta láà fẹ́ balẹ̀ yìí. Wọ́n ní àṣẹ́rò náà ló kó tó bẹ́ẹ̀ àbíbò àwọn tí wọ́n tẹ̀lé lọ́pọ̀ gan tó tó bá ní.
Ọlọ́run dẹ̀ ṣe pé Ọlọ́run dé àwọn tí ń sẹ́ ọ̀sẹ̀ airport, wọ́n rí àwọn ìta bọ́lẹ̀ ní ìṣe ìgbé báńkì kan lọ.
Ẹ ṣùgbọ́n bàálù wúwo, wọ́n ní bàálù ọ́.
Ẹ bàálù yẹn bàálù lé mi ní ẹgbẹ́ pọ̀ náà ló ti gbà. Bó ni bàálù ti fẹ́ wúwo tó.
Wọ́n ròyìn o, wọ́n nígbà tí wọ́n balẹ̀ ó ní kúrúrúrúrúrúrú pé ha.
Bàálù tèmi wọ̀ balẹ̀ gírírí, Ọlọ́run yìí bàálù mi ọba.
Ọ̀sán balẹ̀ nípa. Sọjà ni.
Lagelu FM 96.7.
Bàbá ṣe bẹ́ẹ̀. Tá a bá ní àfilẹ̀ ọ̀rọ̀ pọ̀ nù òwe kọ́bọ̀, èmi àti olóyè ẹ̀yìn Christopher Alao Akala a sọ̀rọ̀ púpọ̀. Wọ́n sì sọ pé gbogbo ọ̀rọ̀ olóṣèlú ṣé ni mo wà ń kà á kún. Wọ́n gba bílíọ̀nù 10, wọ́n gba bílíọ̀nù 15, wọ́n gba bílíọ̀nù 6, pé ṣé bẹ́ẹ̀ náà lówó yìí sì mọ́ ni. Ẹ pé owó tí wọ́n fi ń ṣe ojú ìpínlẹ̀ kan, ìmọ̀ owó tí ètò òṣùnà ìpínlẹ̀ kan, ìmọ̀ iye tí wọ́n ń gbà ní tẹ́nìkan àpò bílíọ̀nù 6 fún ẹnìkan, pé kò sí nítọ́jọ́ pé báwọn bá tiẹ̀ báyàn parí ìjà táwọn bá fi ń gbowó lọ́wọ́ èèyàn pé òun tọ̀hún ajá sí pé ìjà ò tí ì parí nù, pé àwọn ṣe ta wọn pé pẹ̀lú consent àwọn ni. Yẹ àwọn kan jẹ̀bùn, ẹ jẹ́ wọn sáré wọlé pápápá làá mọ̀ ṣe kò sásìkò fún wa mọ́.
Alájà Móríkẹ́ láti pàrà inú ewé.
Alájà Móríkẹ́.
Láti pàrà inú ewé.
Kí lẹ jẹ?
Aṣọ ni ẹ̀sìn lẹ́ẹ̀kan mi lówó mọ́tò.
Tẹ́ fi dá lu lọ́rùn, ẹ fún ìyá lówó mọ́tò, ẹ sì fún aláṣọ àwọn Táíwò Kẹ́hìndé. Ẹ bọ́ báyìí, ẹ bọ́ báyìí. Ẹ̀yin ńkọ́?
Adéọlá láti Muslim.
Ẹ kí ń lọ jẹ?
Mo jẹ 10,000.
Ẹ lọ Bùràtúndé, ẹ fún ní 10,000. Ẹ ìwọ ńkọ́ ọkùnrin, ọ̀rọ̀ rẹ̀ ọ̀dá mi lójú dáadáa, padà wá lálẹ́ rẹ bẹ wá pàdé mi.
Ọ̀rọ̀ mi.
Torí mo bí ọ léèrè pé
Ẹ mo ti rántí sà, mo refresh the brain mi dájú.
Ó ti fẹ́, ó ti ìwọ tó fi nǹkan jẹ owó ọ̀wá ń mọ̀mọ́.
Àwa lálẹ́ Ẹ mo ti rántí bàbá.
Ìbéèrè wo mo bí ọ? Kí ni ìbéèrè tí mo bí ọ?
Ẹ ṣe sà, ẹ ní orúkọ kí n dárúkọ eré bàbá láti mẹ́ta. Ẹ ọmọdé Mr. Gómìnà pẹ̀lú ọmọdé Mr. Gómìnà.
Ọ̀tàn sórí báyìí.
Ẹ bẹ́ẹ̀ bá ti wojú yín bàbá, ẹ̀rù máa ń báyọ̀ ni.
Nígbà ó ti pẹ́ kùn ní mí.
Ẹ kò ní yín o.
Ẹ sá lọ fún lówó rẹ̀.
Ẹ kò ní bàbá o.
Ẹ lọ fún lówó rẹ̀. Wọ́n sọ mí lẹ́nu, wọ́n sọ mí lẹ́nu. Ee, Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, ọmọ ẹni ìjọba ìjà gbọ́kéde àti polówó ọjà méjì kí n tó mọ̀ lọ, torí wípé wọ́n ti ra àsìkò tó ṣẹ́kù. Àwọn ẹgbẹ́ kan ti ra àsìkò, wọ́n ti ra àsìkò tó kù.
West Fashion, ibi tá a ti ránṣọ fàṣọ dábìrà gbé aṣọ lọ́nà àrà kó dúró.
Next week ní kẹ́ wá. Next week ní kẹ́ wá.
Èyí tún ga jù. West Fashion ní gbé aṣọ sára ẹni kó dúró kó ṣe dáadáa lọ́rùn, kó bu ẹwà kún ni. Ẹ nà ó gbà yìí láwùjọ pẹ̀lú aṣọ tí West Fashion bá rán. Aṣọ ní iyì ara dànsákì lámọ̀ kí ọ láwùjọ. Tó o bá wọṣọ tí West Fashion bá rán, bí ìgbà tá a bá Yóò.
Lọ gbé God platform.
Sọ àwọn wá rò pé àwọn ò lè méèkẹ́ làwọn ń sáré bọ̀. Ọlọ́run ní jẹ́ agbọ́sẹ̀ ẹ̀bí sí wọn, ṣùgbọ́n a ti forí ìkòkò sọ́ọ́dún. Wọ́n ní a ètò olóòtú yìí àwọn ò gbọ́dọ̀ mọ̀ ṣe é káwọn ó tó dìbò. Mo ní ètò méjì náà mo ní, ó sì tó di Sunday lẹ́yìn ìdìbò. Wọ́n ní tó bá gbà làwọn ó fún un. Wọ́n ti ra wákàtí kan míì láago 11:30 lọ́la. Aago 11:30 sáago 12:30 lọ́la lẹ́ẹ̀pàdé mi àti Ṣèyí Mákindé. Wọ́n ti sanwó ẹ̀,